Questions. How do you expect me to convince you? Let me step one by one. IPOB is attacking the police, is attacking the army, is attacking INEC, government institutions, killing our men in service. And the herdsmen are kidnapping children, not to kill them, to get money. So how can you compare somebody who's killing our gallant men in the armed forces directly, attacking them, to somebody who's kidnapping children to make money, not to kill them? Look, we need some fairness in what we are doing.
Abdurrahman Jankare is one of the most notorious bandits in Northwest. He was even the one who masterminded killing of late Aminu Dai,
Assistant Commissioner.
Assistant Commissioner of Police and Area Commander of Dutsinma Zone. Now, when he killed him, because it was in my local government, he left from Kurfi police station to where he will go and do the operation because he was a very fine officer, incorruptible, and all this, everybody knows about him. Now, when he went for that operation and they encircled him based on certain kind of betrayal from within his own cycle, I believe. When he was killed by that Jankari, the following day, all the big bandits in the area had a party in Saskia, one village about 10 kilometers from Dutsinma, and they were celebrating the killing of Aminu, late Aminu. And Jankaro came with the uniform of Aminu, and they were hailing him. Everybody.
He went to the party with the uniform of Aminu.
Yes, to Of Aminu. Now everybody know, and from time to time he will put the uniform and be going around the town. So when this so-called peace deal which they arranged, when he came for that meeting, he came with the uniform of late Aminu, with the name Aminu.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Bá a bá wo ibi tí nǹkan dé báyìí àtàwọn ìṣẹ̀lẹ̀ ńlá tó ti ń ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí, á rí wípé ìjínigbé lọ́tún, ìjínigbé lósì, pàápàá láàrin bí ọ̀sẹ̀ kan, pàápàá nínú oṣù tá a wà nínú ẹ̀ yìí, ó gbẹnu tán kọjá bẹ́ẹ̀. Eléyìí ó ń gbẹnu tán débi pé inú fu àyà fu làwọn èèyàn wa àtàwọn fúnra wa ni wọ́n fi ń gbé nílé lásìkò tá a wà yìí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní wòlíì Fẹ́mi Wahab lójú òpó wá ń bí. Ọmọ Yorùbá ni wọ́n jẹ́, olólùfẹ́ ẹ̀dá adarí oorun, àwọn ọmọ ẹ̀dá adarí oorun, ìyẹn àwa èèyàn ni wọ́n jẹ́. Torí ìdí èyí, màá fẹ́ láti máa béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wọn lónìí, ṣùgbọ́n ṣáájú, ẹ kí àwọn èèyàn tó wò yìí lágbàáyé.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa, tó ń wò wá káàkiri àgbáńlá ayé níbikíbi tí ẹ bá wà. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọ̀tá ò ní jọba lórí yín ní orúkọ Jésù.
Àmín.
Mo gbà á ládùúrà, èyí tí ẹ fi ń wò wá kò ní jẹ́ àwòmọ́ lórúkọ Jésù.
Àmín.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ò ní wálẹ̀.
Àmín.
Òkè lẹ́ máa máa lọ ní orúkọ Jésù. Èrè á wá yín rí, ìwẹ̀ tí bá ń wá Bẹ́ńbẹ́yẹ́kẹ́ rí lórí ayélujára ní orúkọ Jésù. Àmín.
Àmín. Tọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lásìkò yìí kò ṣeé kó. Lára rẹ̀ ni a ti gbọ́ ohun tí Dókítà Bashir Kofi tí wọ́n sọ nípa ètò ààbò nílẹ̀ yìí. Wọ́n tiẹ̀ sọ nǹkan kankan nínú fídíò kan tó lọ káàkiri níbi tí wọ́n ti béèrè ìbéèrè lọ́wọ́ wọn lórí ẹ̀rọ amóhùnmáwòrán tẹlifíṣàn. Wọ́n wá sọ wípé wọ́n rí agbébọn tó pa èèyàn, tó pa igbákejì kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Katsina, tó sì tún wọ aṣọ ọlọ́pàá tó pa, tó tún wọ̀ wá síbi ìfikùnlukùn kan tí wọ́n ló wáyé, ibi ìfikùnlukùn pé pẹ̀lú àwọn agbésùmọ̀mí tó wáyé, ó tún wọ̀ lọ sí ibi ìgbéyàwó táwọn agbébọn ṣe àti oríṣiríṣi àwọn wà bẹ́ẹ̀. Kó túmọ̀ síbẹ̀ nìkan, Sheikh Ahmad Gumi òun ní tiẹ̀ sọ̀rọ̀, ó ní àwọn ará bíi kì í ṣe tán gbọ́dọ̀ mọ dojú ìjà kọ, àwọn kan jí ọmọ gbé láti fi ṣòwò ni, wọ́n yàtọ̀ sáwọn IPOB tí ń pààyàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí létí àwọn kan ó ní tó túmọ̀ sí, létí àwọn míì sì rèé ọ̀tọ̀ ni. Létí tiyín, kí ni àwọn ọ̀rọ̀ tó jáde yìí, kí ló túmọ̀ sí?
Ẹ ṣe, olótù. Ṣe rí, èmi jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé, ṣé ń gbọ́ mi? Mo jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé tí mo bá fẹ́ ṣe nǹkan, mo máa ń ṣe é. Tí n bá ní ṣe nǹkan, mi ò ní ṣe. Mi ò ń ṣe nǹkan ní ààbọ̀. Mo dẹ̀ jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé máa fẹ́ lọ kú nǹkan tí gbòǹgbò tí gbòǹgbò ni. Kó tó lè pa bẹ̀rẹ̀ program yìí, obìnrin kan pè mí láti Tanzania. Kò tiẹ̀ gbọ́ èdè wa, kò gbọ́ òyìnbó, Swahili náà sọ ń bẹ̀. Èèyàn kan ló connect ẹ̀ bọ́ wá jẹ́ pé àgbàlagbà ní tí mo sọ jù mí lọ, mi ní godfather ẹ̀ tọ́lì, èmi ní mentor ẹ̀. Ó ní nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ sí. Kí ló ń ṣẹlẹ̀ ni pé tó bá yá, agbára kan dédé lọ. Ó wá ń béèrè kí báwo lèmi ṣe ń ṣe, pé kí ni kóun ṣe. Wọ́n á ní ṣé kò tí ì ṣẹlẹ̀ sí rí kó tó mọ̀ mí ní àbí báwo? Ó ló ti ṣẹlẹ̀ sóun rí. Ó ní pásítọ̀ kan lòun, ó ní ìránṣẹ́ Ọlọ́run kan ló gbàdúrà fóun, kìíní kan kìíní kan. Mo ní èmi kì í tèmi pẹ́ o. Tèmi bá fún yàn lẹ́ja jẹ tán, màá tó kọ́ ẹ bọ́n ṣe ń pa ni. Ẹni tó bá súnmọ́ mi, ẹ rí i pé láìpẹ́ máa ń live ni pé live and let others live, because èèyàn kan kò lè dúró méjì méjì àbí mẹ́ta, sorry. Ṣe rí gbogbo tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, a ò wo ibi tí ọ̀rọ̀ yẹn ti ń wọ́ wá, a kàn ń wo tó ń ṣẹlẹ̀ ni. Wọ́n dẹ̀ ní ìròmì àbí kí wọ́n ti máa ń pe kíní ẹ̀ńlẹ̀ Yorùbá tó ń jó lójú omi, onílù ẹ̀ wá ń sàlẹ̀. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, olótù. Ṣe bí àwọn British ló colonize wa, kí làwọn sọ sí níjọ́ tí ọ̀rọ̀ ti ń ṣẹlẹ̀? Ẹ̀kọ́ dá sí àbẹ́yìn òró débẹ̀ ni. Tí ó bá ṣẹlẹ̀ ní Spain tẹ́wọ́ yìí, tí ó bá ṣẹlẹ̀ ní táwọn bá colonize, àwọn náà kọ́kọ́ sọ̀rọ̀. Kí ni British ń wò tó ń ṣe sọ̀rọ̀ látijọ́?
Ẹ ṣe Ẹ má bínú, sẹ́ẹ̀ mọ̀ ògbé bóyá wọ́n ń wò ó pé a ti gbòmìnira.
Amẹ́ríkà ò mọ̀ wá rí. Wọ́n ń wò ó pé olótùú, tẹ bá ṣe freedom fọmọ kan, yóò àwọn lọ́dà yín, tí nǹkan bá bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ fún ẹ, wá lọ, ẹ bá dá sí ìtọ́ pẹ̀lú lórí nìyẹn. Yes or no, sir? Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá, àwọn aráàbí ẹ̀ ló dálẹ̀.
Ṣáwọn ará British àbíbò?
Nígbà mò ń bọ̀ bẹ́ẹ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń lọ síbẹ̀. Àwọn náà dá gbogbo kíní ilẹ̀. Mo rántí pé nígbà kan wà tí mi tí ì ní ìwé tán mú mi, àwọn ọlọ́pàá, mo pàdé àwọn British nínú cell. Ẹ máa wo ìjà tí màá tí wọ́n jọ jà níbẹ̀ nílùú yìí ni o. Mo ń sọ fún wọn pé kò yẹ kí n wà lùi ẹ̀yin kíní ilẹ̀, ẹ̀yin lára bí ilẹ̀ dálẹ̀. Mo ń sọ̀rọ̀ yọ̀rọ̀ how many years now? 15 good years ago, mi ti or 20, mi ti ẹ̀ tí níwèé mi sọ ti ń control. Ṣé bí ọ̀rọ̀ yìí sìn, ẹ rí i pé tẹ bá wò dáadáa, tẹ́ ń gbọ́ mi?
Àgbọ́yé.
Mo sọ́rí o, wọ́n tó bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, mi ì bú anybody. Ẹ mọ̀ mi kí mi ò kì í condemn èèyàn. Ta ló ń pè? Mi ò kì í condemn èèyàn, ṣùgbọ́n mo máa fẹ́ kí n sọ òótọ́ fún yàn. Ẹ rí i pé àwọn tí àwọn ará bí ìjọ ọ̀nà papọ̀, a ò papọ̀ níbi kankan. Ṣé yìí sì ìwà wa ò bára wa mu, ìṣe wa ò bára wa mu. Ọ̀yọ́ Empire ti exist for long time, Benin Empire ó ti exist for long time. Àwọn ló combine wa together. Ohun tó wá wọ̀ sí ni pé instead kọ́ ẹ̀ kan gbé ìjọba fáwọn ọ̀mọ̀wé, wọ́n fi fáwọn tí ò mọ̀wé pé wọ́n lè máa rí wọn mú. Mo ń sọ ibi tọ́rọ̀ tí ń bọ̀ tí lọ sọ̀rọ̀ bí lọ sọ̀rọ̀ gbogbo ẹ̀sìn torí tóun ń ṣe yẹn, ibi táwọn ti wá, wọ́n gbà láyè, ṣùgbọ́n kò bá tiwa mu ní tá a fi wá. Yes or no? Àwọn ẹ̀yà kan Nàìjíríà lè tẹ́ pé bàbá wọn orúkọ náà pé kò dẹ̀ bá tiwa mú adẹ̀jọ́ ìpapọ̀. So tí ẹ bá wà lórí ìjọba ń sìn, ìwà tó fi ṣe bàbá bàbá ẹ̀ ló máa gbá bá àwọn tó kù. Ṣé gẹ̀ẹ́tì ìtọ́ àwọn nínú ìjọba pọ̀ torí ìwà tí wọ́n sọ pé ẹ̀yìn kìíní kan nation làwọn fẹ́ wà, ẹ yẹ ká máa wò pé kí ló lè fà á, a ò wà compatible rárá. Sọ́ọ̀bù yẹn yín sí ẹ wo ìgbésùnmọ̀mí, tẹ bá ṣàkíyèsí tó ṣẹlẹ̀ ní ọjọ́ ẹ̀ ẹ ké nígbà tí Trump wà announce pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀, ńgbẹ̀ ló wọ́ sí kí ló ẹnu kúrò fà á? Àwọn ọ̀tá ìlú wọ́n fẹ́ kán wá, àwọn ọ̀tá ìlú yẹn Nàìjíríà, wọ́n fẹ́ kán wá sí Nàìjíríà, kán wá ba nǹkan jẹ́ sí. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni nígbà yẹn gbọ̀ngàn lẹ̀ kọ́kọ́ máa ṣe kó máa bà wọ́n pé ah, kò yẹ kán ara bí wa o, wọ́n á pa wá o. Ṣùgbọ́n àwọn tó ń rán wọn yẹn, torí wọ́n máa ń ní sponsors. Tọ́mi yẹn sì wọ́n fẹ́ kó bàjẹ́ ni fún ìlú yẹn. Tọ́mi yẹn sì tẹ bá lè ṣàkíyèsí ibi tí kìnìyàn ti ń wá, another thing ní kìnìyàn ti ń wá, òkè ló ti ń wá.
Mo dẹ̀ máa ń sọ kinní kan tẹ máa ń correct mi báyìí. Wọ́n máa ń ṣe program kan, wọ́n máa ń sọ pé tàbá ní kò kàn wá, a ò lè sọ, a lè pẹ́ ní kò kàn wá kinní kan. Ṣé rí àwa Yorùbá yìí, àwa Yorùbá, mi mẹ́tọ̀rọ̀ ilé kan o. Tí ọmọ tẹ bá lọ síléèwé, tí ẹ̀gbọ́n ẹ̀ ò bá ló lásán ọmọ ẹ̀ lọ léèwé, tó bá jẹ́ ọmọ ẹ̀ ló bá bí bọ́jẹ́ ẹyọkan náà, ọ̀rọ̀ kan ló wọn lọ síléèwé o, tó lọ́jọ́ iwájú àwọn máa ti sọ́pọ̀ ọmọ títí ẹ̀. Ṣé rí pé ní káwọn tó kán tó bí àwọn rárá, gbogbo ala mọ̀ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Àwọn Yorùbá tó kàn àbùkọ́ diwọ́ tó ìgbà mọ́ wa lọ́wọ́ díẹ̀ díẹ̀, wọ́n ń gbàbẹ̀ tàn wá. Bàbá ti bàbá ní ẹ wo, Ọlọ́run jẹ́ ká rógun ilẹ̀ Yorùbá, wọ́n ti capture Yorùbá pátápátá. Torí ní ẹsẹ̀ kùkú, which is inside àwọn ọlọ́pàá dà pátápátá, 95% wọn àwọn arábì ni. Wọn bí kálukú ń gbé, ọmọ flat yẹ, ọmọ ibi tó ń gbé, ọmọ ìgbà tó jáde kó lé. Ẹ̀yà mo lọ ọfẹ́ dọ́fẹ́ ni. Tí wọ́n tún wá dókè lọ́hùn, àwọn náà pẹ̀lú náà military, àwọn náà pẹ̀lú náà nígbà fẹ́ wá bá gbọ́ ẹ̀jẹ̀, wọ́n ní quota system. Ẹ̀ bá kàwé jẹgbẹ́ yín lọ, bá ṣe jẹ́ bẹ̀ ló ti wá, òun náà fi sí. Ọ̀yá, kí la wá sọ? So ọ̀rọ̀ yẹn pọ̀, olóòtú, ẹ kàn ń sọ bẹ́ẹ̀ ni. Níbi tọ́rọ̀ yẹn ti wọ́ wá pọ̀, irú àwọn Nnamdi Kanu, irú Sunday Igboho tó wọ́n ronú kọjá níbi táwọn òró dé. Èmi gan ti ṣe research. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ tọkọ fún yín. Kí ìlú yẹn bá fẹ́ dáa, ó di ọwọ́ Ọlọ́run. Kò tó mọ̀ sọ fún yín yẹn, torí ìtẹ́mi ń rí ń bẹ̀ ni pé ẹ̀yin ò notice pé bí Tinubu ṣe wọlé báyìí, kò tó 6 months náà fọ́ ní collation. Bẹ́ẹ̀ kẹ̀, òfin tó wà lẹ̀ ni pé South kó sọdún 8, North kó sọdún 8. Kí ló má ti kù jáde again? Ẹ̀rọ Fúlàní ẹgbẹ́ ló ṣẹ̀ṣẹ̀ sọdún 8 tán, Northern ẹgbẹ́ ó lè wọ̀ pé eight to South, eight to North. What can make you do that? Táwọn máa sọ ọ́sìn, wọ́n lè pe Jonathan náà nígbà ẹnìkan kú, ṣe bí coincident nìyẹn, ìyẹn ò sínú agreement. Ṣé ẹ̀ ń get kan tí mo sọ sí? Ẹ ti rí i pé àwọn ará mi fẹ́ máa dominate ni. Àwọn èèyàn sọ pé irú Gúnmi yẹn, irú kí ìbáwọn èèyàn ọdún ìfàjẹ síbàdàn nítorí pé Yorùbá lè rí yẹn máa kí lọ mò ń wẹ̀ yẹn bá jẹ́ sọ́njú sì máa ń jẹ́ pé yẹn jẹ́ Muslim Christian, èèyàn bú Muslim sí kálò tó ká má lè bára wa sọ. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn tí ẹ̀ ń gbọ́ mi, olóòtú, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn. You are Yorùbá before you now become Muslim. You are Yorùbá before you become Christian. Yorùbá ní ẹ̀kọ́ tó di abọ̀rìṣà. Ẹ jẹ́ kí ìlú òyìnbó máa dá tó bá ṣé rí ìlú tí mò ń gbé, wọ́n ń pè ní Spain. Àwọn bíi mẹ́fà ló kàn bá papọ̀, bíi mẹ́fà. Àwọn País Vasco wà, àwọn Catalan wà, àwọn Valencia, àwọn Andalusia wà. Gbogbo wa kàn bá ń jẹ́ yọkan, wá sì dé yọkan. Interest of the nation.
Tẹ̀sùn abẹ́.
Yẹn wọ́n ti òkú ọ̀run kan ní ọ̀rọ̀ dépò àbá àgbàlagbà yẹn tó gbé wọ́n hàn káàkiri gbogbo Nàìjíríà. Mùsùlùmí ẹgbẹ́ ni o, Yorùbá lẹ́ni tó ń bu o, ìrọ̀ ọmọ kẹta, ìrọ̀ grandchildren ni o. Adẹ̀rọ̀ kí bàtà máa bá wa lọ ní kí ló fà á? A ti mix mọ́ àti ẹ̀ka mix mọ́, a lè ti gba àṣà wọn ṣe. Ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ìṣe. A gbọ́dọ̀ mọ kíní ẹ̀ lọ́tọ̀ bá fi mọ̀ ó ṣe máa bá a lọ rè. Àánú àwọn èèyàn ń ṣe mí ní Nàìjíríà because ṣé àwọn tó ń pa yẹn, èèyàn bíi tiwa ni wọ́n o, family ẹnìkan ni. Kò sẹ́ni tí ò lè korú àgbákò yẹn. Ọlọ́mọ àyíká kọ àgbákò. Ẹ jẹ́ ká bára sòótọ́. Ibi tí kíní ẹ̀ ti wọ́ wá nìyẹn lótú, níbẹ̀ ló ti wọ́ wá, ibi tó ti compare wa together, àwa compatible.
Ó dà, ó ti wá ṣẹlẹ̀ báyìí, ó ti ṣẹlẹ̀. Oríṣiríṣi akitiyan làwọn kan ti láwọn ti ń gbé kí ìwà ìgbésùmọ̀mí lè rọlẹ̀, kó lè kásẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo akitiyan táwọn èèyàn gbé yẹn náà ni mo rí òye kan tó ń sọ pé ọlọ́dẹ kan, ìyẹn àwọn ọlọ́dẹ ẹ̀mọ, àwọn ọlọ́dẹ tí ń dáàbò bo àdúgbò, dáàbò bo lé, ọlọ́dẹ kan tí wọ́n ló ṣe ìrànlọ́wọ́ fún àwọn elétò ààbò láti fi kojú àwọn agbébọn agbésùmọ̀mí ní apá àríwá Nàìjíríà, wípé wọ́n ti là mẹ́wọ̀n o, ẹ̀wọ̀n 45 years. Ẹ dákun, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí là á ṣe?
Ṣe máa gbọ́ mi dáadáa, lótú?
Àgbọ́yé.
Ṣe é gbọ́ mi?
Àgbọ́yé.
Ṣe rí Nàìjíríà, Ìlú yẹn ṣòro. Ẹ jẹ́ ká bìkan wò. Ẹ bá lọ sí police station sí, tí ẹ bá gbogbo ẹnu kọlà báyìí, ẹ bá sọ Yorùbá sí, kò ní dá yín lóhùn. Ẹ jẹ́ kẹ́nìkan débẹ̀ kó sọ pé ìná kwana.
Adi ina gajiya.
Ṣe bí ìjọba náà gbogbo wa, àwa fúnra wa a ní problem. Àwa Yorùbá a ní problem. Mo sọ̀rọ̀ kan níjọ́ kan, àwọn kan pè mí, olóhùn alápatà, ó ní kìnìún kan. Mo ní, ṣé mo bú ẹni? Ṣé ẹ ò mọ ibi táwọn tó ń pààyàn wà? Èrè tiẹ̀ ni wọ́n ń rò ó rò wọ́n lè pọ̀ ọmọ ẹ̀gbọ́n ẹ̀, ọ̀n kan lè pa àná ẹ̀. Instead kájọ pawọ́pọ̀ ká bá olè wí, àwọn sọ pé tó gbé sí ò dá alápatà yẹn. Mo sọ fún mo ní wẹ́ mi máa ń gbé bẹ̀, òótọ́ ni mò ń sọ. Ṣé ẹ ò mọ ibi tí wọ́n rẹran àbí àwọn kọ́ ló ń pa àwọn èèyàn? Ẹ mọ̀ wọ́n. Ṣé rí, kò sí. Ẹ wò, ẹ gbọ́ mi dáadáa dè ní, ẹ gbọ́ mi. Gbogbo ala wà láyé tí Amẹ́ríkà fi wọ Iraq, tó fi wọ Afghanistan, jáde dákọ̀ ní méjì yẹn péré. Ṣé terrorist tán bẹ̀rẹ̀? Ó tán, ó tán, ó ti tán bẹ̀. Ṣé mo yí ẹ̀tọ́ ló mẹ́? Ìgbésùmọ̀mí ò sábà tán o.
Tó bá ti bẹ̀rẹ̀.
Ẹni bá fẹ́ gbóòótọ́, wọ́n mú àwọn kan tó fi wọ́n lẹ̀ ní àwọn tó lọ ṣọ́ọ̀ṣì yẹn. Bọ̀bọ́ yẹn ń sọ pé territory tó wà, wọ́n lè fẹ́ lọ send fídíò yẹn sí mi. Ó ní territory ara bí yẹn wà, ó náà pọ̀ débi pé ẹni tó lè sá kúrò mẹ́ẹ̀ kò sí. Ìgbésùnmọ̀mí là ń sọ ń pa èyí, ẹ mọ̀ kó wọ̀ ọ̀fẹ́ ni. Tẹ́yìn bá ara jà ń sìn, ẹ̀ máa pé gbọ́dọ̀ rere bẹ́ẹ̀, gbogbo tó lè bá gbé èrè ni. Ló wá wọ̀ sí ni pé láyé ìgbà yẹn sì wá kọ́ kidnap èèyàn, a lè pé máa padà fílẹ̀ nísìnyí. Tán bá rówó fílẹ̀, wọ́n á tún gé apá ẹ̀, wọ́n á tà, wọ́n á gẹ́sẹ̀, wọ́n á tà á. So gbogbo nǹkan.
Kété tó wá Báyìí tó bá tún jiyàn gbé, àgàgà tó bá ti jóbìnrin, wọ́n máa ń sọ wọ́n dáyà.
Kó ṣàánú bí ẹ̀.
Àwọn obìnrin yẹn wà bẹ̀rẹ̀ sí produce fún wọn, wọ́n á máa bí ọmọ. Tọ́mọ yẹn bá ti wá ń dàgbà, àwọn fọ́nrán tá a ti rí la fi ń sọ tá a sọ ìròyìn gbé o. Báwọn ọmọ yẹn bá ti wá ń dàgbà, wọ́n wà á kó ìbọn fáwọn ọmọ wọn, bẹ̀rẹ̀ sí train àwọn ọmọ yẹn láti máa gbé sùnmọ̀mí. Àwọn obìnrin yẹn ó ti di ìyàwó wọn. Wọ́n wá ń pọ̀ sí i, wọ́n ń gbilẹ̀ sí i, wọ́n ń bí sí i, wọ́n ń rẹ̀ sí i láwọn igbó wa. Ó dáa, gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ báyìí.
Ẹ wá sọ fún mi, ẹ wá sọ fún mi, báwo ni kí ni ẹ fẹ́ eradicate?
Ó lágbára.
Nǹkan tó le di nǹkan tó le là ń sọ báyìí, kí ni yẹn lè. Another thing ni pé, olóòtú, another thing ni pé nígbà tí kíní yìí ṣẹlẹ̀ ní Òkè Ọya, abùkẹ́ni wọ́n lẹ̀ Yorùbá ni amọ̀kọ́mọdé sàtò tí ìbá ní tọ̀yìn, ẹni bá ń sùn kó má sùn ṣùgbọ́n o bí tí yẹn ń bá lọ, Ọlọ́run ló lè yọ ìlú yẹn. Ẹ wá wò ó sí o, tí Fúlàní kan bá pa àgbẹ̀ 10, kò rí nǹkan kan ṣe o. Tágbẹ̀ kan bá pa Fúlàní, àgbẹ̀ 10 bá pa Fúlàní kan, wọn náà wọn àjù sẹ́wọ̀n o. Ẹ wá béèrè pé ṣé bí nǹkan lájọ wà, kí ló lè máa fa orúkọ báyìí? Because inú gbogbo force wọn pọ̀ jù wá lọ, torí quota system náà fi ń pín. So ìbá ìfẹ́ nìkan ni IG gan bẹ̀rù ara ẹ̀, because gbogbo àwọn tó yí ká ara bí yìí.
Ó wá kù nǹkan kan sà.
Mò ń gbọ́ sà.
Sheikh Ahmad Gumi tó ń gbé owó ní bundle bundle lọ fún àwọn tó jẹ́ agbésùmọ̀mí nínú igbó, tóun jẹ́ alárinà tiẹ̀ pẹ̀lú ìjọba àti láàrin ìjọba àti àwọn agbésùmọ̀mí, tó ń wá sílùú Ìbàdàn ńlẹ̀ Yorùbá láti wá ṣe ìpàdé àpérò, àbí kí náà sọ pé ń ṣe kiri.
Ìbáwọn bọ̀dá yín ló wá bá.
Gbogbo
Má bọ̀rọ̀ lọ.
Àwọn èèyàn ilẹ̀ wa ń bí náà ni tọ̀ gbogbo àwọn gbogbo ẹ ó lè ju ẹ̀rín kì í ṣe ẹ̀rín sá o. Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ṣé Sultan lọ sí wo?
Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí báyìí, ìjọba sì ń wòran, ìjọba ń wòran, ìjọba ò gbé ìgbésẹ̀ wípé Gumi wá fi hàn wá kí ló ṣẹlẹ̀ sà. Ṣé a fẹ́ sọ pé ìjọba náà mọ̀ sí ni? Ṣé ìjọba mọ̀ọ́mọ̀ ń kógun jà àwọn èèyàn ẹ̀ ni?
Ẹ ṣe, olóòtú. Ẹ jẹ́ kí n sòótọ́ kan fún yín. Bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ní fídíò yẹn sí mi. Gani Adams sọ̀rọ̀ kan, wọ́n á lọ Google kìíní, èmi náà wò Tinubu fẹ́ fi owó àwọn ní Haúsá kan, ó fẹ́ fún ní post ìyẹn, wá lóun ò lè ṣe. Wọ́n á lọ pàdé ara wọn ní UK. Ó wá ń béèrè pé kí ló dé tí kò lè take care security ni. Ohun tó ń bá try, ọmọ apàrùn odidi president ìlú. Ẹ wá wò wípé, ah, kí ni ta ló wá fẹ́ bá wa ṣe? Torí ẹ jẹ́ kí n sòótọ́ fún yín, èmi parọ́ fún yín, èmi mọ̀ bó ṣe máa rí rèé o. Kó tó gba kí Tinubu ṣe òun bó ṣe máa rí rèé, mo ti mọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yẹ mo sọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ kan, àwọn kan pè mí, wọ́n ní mo ní brain gan. Ìlú òyìnbó sì ń plan mi o, kò dẹ̀ kódà wọ́n fi lọ mí níwá. Ṣe rí nígbà tí bàbá wa Ọbásanjọ́ ti lè wọlé tí òun Nàìjíríà tún ṣe, nígbà wọn tó kí Nàìjíríà ò lè dá mọ́. Fún nǹkan méjì rẹ̀ ní alákọ̀ọ́kọ́, ẹni tó ti rò pé tó yẹ pé kò mọ̀ kóun lè jáde mọ́, kó máa kú síbẹ̀ ni, síbẹ̀ ní yàdó àgbákejì ẹ̀ kú sí. Ó tún wá jáde nìyẹn. Abẹ́ ńbẹ̀ náà ti ń ṣe oríṣiríṣi nǹkan. Ọ̀tọ̀ yẹn nìkan jí owó tó ní kọ́sán 20,000, governor Edo State, gbogbo ara tó governor kìnínní náà Anambra, wọ́n fi ẹjọ́ gbé governor, wọ́n gbé wọn sí létí kọ́lẹ̀ fún toilet lóríṣiríṣiríṣiríṣi. Ó tún sì ṣòwò ìjọba ni wọ́n tún máa ka census nígbà yẹn náà. Ó ní Lagos State census, àwọn èèyàn tún dínkù ní l'Ékòó, Kwara, Kano, wọ́n pọ̀ sí. Gbogbo nǹkan yẹn ó wà very shock to me. Ah, wọ́n ní màá gbọ́dọ̀ fi Nàìjíríà lẹ̀. Ẹ rí i pé ìbéèrè tí ẹ̀ ń béèrè yìí, olóòtú, Gúnmi ò jùjọba lọ o, ṣùgbọ́n àwọn náà fọgbọ́n sí é ni. Ṣé wọ́n pé captain ní tẹ́lẹ̀? Ṣé wọ́n Is once of all is once a captain in an army.
Àgbọ́yé.
Ó máa ní àwọn èèyàn títí ẹ̀ tí ó yẹ yín sí. Tẹ bá ṣàkíyèsí nígbà kan, odidi barrack ní barrack ẹ̀ kí wọ́n ti pè command school, ṣé ẹ̀kọ́ lọ́pàá yẹn bẹ́ẹ̀, àwọn agbésùnmọ̀ mi wọ́n máa lẹ́nìkan mú lè ní odidi ibi tí àwọn sójà wà níbẹ̀rẹ̀ tí wọ́n mọ̀ pé nǹkan ti ṣe wá. Ṣe rí Gúnmi, mi ní parọ́ fún yín, àwọn kan wà l'under ẹ̀, wọ́n wà l'under tó ń push ẹ̀, tó jẹ́ pé àwọn ìjọba náà mọ̀. Jonathan sọ ńgbà yẹn, ó ní Boko Haram wà nínú ìjọba. Ẹ̀wọ̀n àwọn sọ̀rọ̀ bí ọ̀rọ̀ 20 years ago, ẹ wá pèrè pé àbí how many years ago, kí ló tó fi arrest wọn? Tó ń fi lè ṣe é tì. Olóòtú wá ti rò ó gbà yẹn pé tí Buhari ò bá fi lè káàkà àwọn ará bíi, ṣé Tinubu tó jẹ́ yàrá mi, torí gbogbo nǹkan náà máa fi ń ṣe ẹ̀yà ẹlẹ́yàmẹ̀yà, wọ́n lè pe àwọn àwọn ẹ̀yà wọn nìyí, ṣùgbọ́n tó jọmọ ìyá wọn tí ò fi lè ṣe é, mo ti mọ̀ pé nǹkan kan máa padà ṣẹlẹ̀ lẹ́yìn kan ní wọ́n fi pé Tinubu tó yẹ pé gbogbo òfin tí ẹ̀ ń gbé jáde ọdún ò nira o, ṣùgbọ́n ọjọ́ iwájú òfin yẹn máa dáa. So wọ́n ń lu ìgèsì ẹ̀ láti pé àwọn gbàjọba ẹ̀jẹ̀. Gbogbo tẹ̀ ń rí nìyẹn. Èmi kàn ń bí àwọn èèyàn, ọdún ti dé, wọ́n tó fẹ́ lọ sílé ọdún, rò dáadáa o, ọdún pọ̀ láyé o, ó better kó jókòó ibi tó ti safe jù kọ́ máa kó lọ sí ọdún kan máa lọ jí ẹgbẹ́, torí ilẹ̀ Yorùbá kò safe mọ́ sí. Òótọ́ mo sọ fún yẹn o, tó bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ó dáa.
Kí wọ́n á sọ̀rọ̀ lórí àwọn èèyàn wa tó invite máa yẹn sí Ìbàdàn, jẹ́ kí n lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa tó jẹ́ Yorùbá pátápátá, wọ́n lórí kan òdùn ẹni ààfin náà ti ń kọ́ èèyàn kọ́ ló wà láàfin òun ni èèyàn ń ṣe gbogbo nǹkan báyìí, òun lẹ wá mú lọ́rẹ̀ẹ́. Ẹni tó lọ sódìdí Saudi Arabia tó ń deport padà, ṣé ẹwà Islamica than Saudi Arabia ni? Torí ọ̀rọ̀ àwọn èèyàn kì í yé mi o. Wọ́n ní ọlọ́mọ ọlọ́mọ òun ò dáa, wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ kẹ̀sí díẹ̀ tí ó fẹ́ mọ̀ ìyá ìyá tó lọ́mọ lọ ni. Ta ló wà Muslim than Saudi people? Òun lè wá invite nígbà tí kọ́lẹ̀ máa sọ̀rọ̀ ní wọn náà, àwọn invite olédè wa ẹ̀rẹ̀ ní máìkì lé lọ́wọ́. Ṣáwọn yóò kí àwòrán àwọn èèyàn pé ni ẹ pèèyàn síbì kan, ẹ̀rẹ̀ invite ẹ̀kọ́ máa sọ̀rọ̀. Tí gbòye bá stupid, èmi wọn kọ́ láti máa comment àwọn ìbá ń sọ̀rọ̀ ní comment, because mo ti wo máa kàn wò pé ẹ̀mí lè fẹ́ máa bá àkọlọ́kọ̀ bọ̀rọ̀ sí yé wọn ni. Nǹkan yẹn ti yàn lójú o. Òótọ́ mo sọ fún yín, àwọn èèyàn wọ́n ṣòro gbè níjà o. Ní ìtẹ̀ ní parọ́ fún yín, gbogbo ẹni tẹ́ wà Nàìjíríà pátápátá, Ọlọ́run máa ṣọ́ yín o. Tẹ́ bá lọ nìkan máa dágbére o, ẹ má dárìn mọ́ o, ẹ dẹ̀ má rìnrìn alẹ́.
Ọ̀pọ̀ náà ti dágbére nígbà kan lọ.
Mọ̀dá gbọ́dọ̀ wọn tó máa wá wọn sí, ìlú yóò safe, ìlú yóò safe, kò sẹ́ni tí ò lè kàn. Wàhálà ti pọ̀ jù, ó dẹ̀ ń fojoojúmọ́ gbilẹ̀ sí ni, kò dẹ̀ fojú hàn kó máa wá pé.
Mo rántí nǹkan kankan bá Prophet Fẹ́mi Wahab, mo rántí nǹkan kan. Sheikh Ahmad Gumi, Sheikh Ahmad Gumi, ó sọ̀rọ̀ kan. Ó ní àwọn owó tí wọ́n ń béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń jí kó yìí, ìjọba ni àwọn ń retí pé kí wọ́n san án, pé kì í ṣe àwọn tí wọ́n ń jí kó gan tààràtà o, wípé ìjọba ni àwọn, torí ìkan lára àwọn tí ó rí ìtúsílẹ̀ gbà sọ wípé ó ní àwọn agbésùmọ̀mí yẹn ń sọ fún un pé ẹ tóun bá lówó lọ́wọ́ kóun dẹ̀ pé ìjọba náà, Ìjọba gangan ni kóun pè kán lè wá sanwó ìtúsílẹ̀ òun. Kí lẹ rí sí ìyẹn náà?
Ṣé ó tọ̀rọ̀ nọ́mbà ìjọba lọ́wọ́ ni? Àbẹ́ni tó ń ṣe tailor sí nọ́mbà ìjọba wà lọ́wọ́, àbẹ́ni tó ń ṣe tó wà ní tó ń ṣe tíṣà, àbí tó ń ṣe dókítà wọn ìyẹn ọmọ kan tó ń sọ ni. Ṣe rí ìtọ́mì pé ìjọba nọ́mbà jà, torí mo ka article kan, whether true or false I don't know, tí wọ́n ní Nuhu Ribadu, ẹni tó ṣe NSA ń sìn, tó náà ṣe meeting kan màkè Buhari, El-Rufai, gbogbo wọn, wọ́n lọ kó àwọn jagunjagun láti òkèèrè. Wọ́n mọ̀ pé Jonathan máa gbéjọba lẹ̀ fáwọn gbogbo nǹkan. Ẹ rántí mo gbọ́ kínní yẹn. So bóyá òótọ́ ni o, bóyá rọ́ ni o, àwọn tó wá mú wá sílùú yẹn gbà tó wá wọlé tán, wọn lè take care wọn mọ́. Àwọn tó wá ń dà ọ́ láàmú, àwọn foreign force, àwọn foreign láti Mali nǹkan kan ní ọ̀dọ́. Èmi náà béèrè lọ́wọ́ àwọn Fúlàní àtàwọn Haúsá tó jọ̀rẹ́ mi tí mo mọ̀ dáadáa, torí mo ní wọn lọ́rẹ̀ẹ́ tó dẹ̀ wá òkè níwà tẹ́ pé DSS ni wọ́n, níwà tẹ́ pé ọ̀gá sójà ni mo pè wọ́n. Wọ́n lè jọ kó yé mi pé n tó ba star àwọn jẹ́ ní north ni pé ẹni bá ti ń ṣe èdè àwọn, wọ́n lè gẹ́gẹ́ bí ọmọ ìyá wọn ni, kò bá wà láti Naomi, kò bá wà láti anywhere.
Ẹ ṣé Fúlàní àti Haúsá jọra ni?
So wọ́n ti kẹ́ ọmọ No, wọ́n ń ṣèdè kan náà, but Fúlàní ti overtake, ti overthrow wọn with religion. Wọ́n fi overthrow wọn. Gbogbo ayé màtó wà nílẹ̀ north lé ní Fúlàní wọn, Fúlàní ló ní gbogbo ìlú ẹ̀, Haúsá ìlú ẹ̀ tẹ́lẹ̀. Sọ́ọ̀nù eyín sì nítorí sọ fún mi ni pé àwọn èèyàn àwọn ló hàn láwọ wọn, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe wọn Nàìjíríà. Ẹ bá lè rántí náà, Buhari sọ ńgbà yẹn, ó ní, "My first uncle is from Niger." Ṣé Niger jẹ́ Nàìjíríà ni? Ṣé olùyẹn tó sọ yẹn ṣe mọ́ àwọn èèyàn tó máa ti gbé wá láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ pé ọ̀ṣọ́ Nàìjíríà rárá lọ́dẹ̀ tó tún wà ní power? Ṣùgbọ́n ṣe rí nìyẹn, olóòtú. So Ọlọ́run ni kó ṣàánú ìlú yẹn. Kẹ́nìbọ̀dì jákò, kẹ́nìbọ̀dì ṣáà very careful. Wọ́n ní ojú ni alákàn ó fi ń ṣọ́rí. Wọ́n dẹ̀ ń gbàdúrà fún gbogbo wa pátápátá. Wọn tó bá lọ sí ṣọ́ọ̀ṣì, tí ìjọba ti jìnnà jù, má lọ. Tó bá wà láyé wà sí lọ́hùn mi kò tí Ọlọ́run ò sí. Àwọn fọlọ́ bá ṣọ́ọ̀ṣì ìjọ yẹn sì tẹ́lẹ̀ pàwọn ní ìgboro wa ni ó ṣe kí wọ́n dé bẹ́ẹ̀. Ẹ wà very careful. Ẹ̀mí èèyàn bá ti bọ́, kò sí nǹkan mímọ́ o. Ìlú yẹn ti le, ìjọba ọ̀dẹ̀ mọ́tọ́ yẹn kàn ṣe. Mi ní parọ́ fún yín, Sunday Igboho ó rí ọ̀rọ̀ sọ o. Ohun tó ń sọ ń gbà yẹn, káná bá gbọ́ sí lẹ́nu ni, a ò ní máa fèsì kan tá à ń fèsì ẹ́, a ní máa fèsì kan tá à ń fèsì yìí. Wọ́n dẹ̀ ń bẹ̀rẹ̀ kí ni ẹ díẹ̀ díẹ̀, obi tó wá dé, olóòtú, obi tó dé.
Ó dà.
Ohun tí mo kàn rí nìyẹn, olóòtú.
Wọ́n ti yí gbogbo wa ká báyìí o. Àwọn èèyàn wá ní ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ní kéèyàn ò jápa, pé àfi kéèyàn ò jápa ni o. Àwọn kan tún ní nǹkan méjì ni. Àwọn kan tún ní ọ̀nà àbáyọ kan ṣoṣo tó tún wà pé gbogbo wa náà kọ́ là á jápa, wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo tó tún wà ní pé AK-47, pé káwọn èèyàn gbìyànjú àti lọ rà á. Òun lọ ṣọ́ọ̀ṣì ní gbé kọ́pá, òun lọ ọjà ní gbé kọ́rùn, òjókòó ẹ̀jẹ̀jẹ̀ gbé lẹ́sẹ̀.
Olóòtú, ọ̀rọ̀ tẹ́sán yẹn rán mi létí ìgbà tó wà ní Nàìjíríà nígbà yóò OPC. Ẹlòmíì, wọ́n máa jọ du girlfriend ní o, alọ́ OPC ìgbà alólè ní. Ẹlòmíì kú sórí kìíní yẹn tó á dé lápá dé lẹ́sẹ̀. Ẹ pé àwa Nàìjíríà, understanding wa àbí kí mo fẹ́ pè é?
Àṣìlò agbára.
No, the way IQ wa yàtọ̀, bá ṣe ń ronú, ìrònú wa yàtọ̀.
Àṣìlò Ìrònú wa.
So wọ́n máa ṣe kinní yẹn, ẹlòmíì kan lè wá kọ́ lè gbé mọ́sí kó yìn fún ẹnìkan tó ní olówó yòó lọ. Wọ́n jọ ṣiṣẹ́ kan náà, so òyìn lè díẹ̀.
Ó le díẹ̀.
Ìlú tí mo wà yìí sìn, ṣé ń gbọ́?
Àgbáyé.
Ìlú tí mo ń gbé àtóbi ju gbogbo ẹ̀, tóbi ju Nàìjíríà lọ. Àwọ̀ ìdajì population Nàìjíríà. Wọ́n yà pé a ṣe wà ní 64 million. Bí a ní France náà, UK ló pọ̀ jù àti Germany. Germany gan 100 million. Gbogbo Germany fẹ́ wọ̀ ẹ̀. So gbogbo olùgbà fẹ́ wọ̀. Àti pé ẹ̀mí ò lówó lọ́tẹ́ fi jápa. Síbẹ̀ lórí ṣe yìí sí ni à ń sọ̀rọ̀ millions. Tèmi kàn ní pé àwọn àgbàlagbà bá pòwe kan, wọ́n ní ìfura lògùn àgbà. Kéèyàn máa ṣe nǹkan tìfura tìfura. Wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n kú fàdúrà. Ọlọ́run máa kó wa yọ. Màá dẹ̀ bí àwọn tó wà níjọba Nàìjíríà náà, àwọn bíi senator, àwọn rep, tó bá possible ní kán wá òfin kan dánwò, bóyá kán sọ pé ìdí regional government ọ̀ kí anybody wà lọ́tọ̀ọ̀tọ̀ láì ní síjà. Láì sí yẹn, olótù, ewu ń bẹ lóko ló gẹ̀ o. Ẹ̀tún wá wò ó sí next year tó kọ̀ láì òun náà wá sí ní campaign. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sẹ pé ṣé nǹkan mọ́ nǹkan tó ṣe, wọ́n mọ̀ nǹkan tó yẹ kán ṣe o, ṣùgbọ́n wọn kàn ń dìbò fáwọn mọ́. Wọ́n máa pretend, wọ́n máa sọ̀rọ̀ tó yẹ kán sọ̀rọ̀ online.
lórí tẹlifíṣàn, ọ̀tọ̀ ní nǹkan mìíràn máa ṣe lábẹ́lẹ̀. Wọ́n fi ẹ̀mí àwọn èèyàn ta kite, which is very bad. Ọlọ́run á kó Nàìjíríà yọ. Olótùú, ẹ̀yin tẹ́jọ́ wà ń bẹ̀ yẹn, wà very careful. Ìlú yẹn gbóná o.
Gan.
Ìlú yẹn gbóná. Wọ́n máa ń pè ní oríṣiríṣi nǹkan. Ìlú yẹn gbóná. Ọlọ́run ní kó ṣàánú ìlú yẹn o. Sọ tí mo kàn lè sọ nìyẹn o.
Ó dáa. Ara ọ̀nà àbáyọ kan tí àwọn ìjọba tó rò pé ó jọ́nà àbáyọ, pàápàá ẹ̀ka iléeṣẹ́ ológun, wọ́n ní àwọn ti ṣí ààyè sílẹ̀ báyìí fáwọn ọ̀dọ́ láti wá gba fọ́ọ̀mù ọmọ ológun Nàìjíríà. Wọ́n ní báwọn ò ráwọn
Àwọn tó wà ń bẹ̀, àwọn tó ṣé àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbọ́ yẹn ní máa ló lè kọ́ńkà àwọn tó ti wà ń bẹ̀ ti pẹ́, tó ti gba tírénì tó ọ̀rẹ́ ọkọ̀ ṣe sí.
Wọ́n láwọn ò tiẹ̀ rí, wọ́n láwọn ọ̀rẹ́ èèyàn yọjú o. Wọ́n ní wọn ọ̀rẹ́ èèyàn yọjú o. Ṣé ẹ mọ̀ pé àwọn tí ò yọjú yẹn pé wọ́n like Nàìjíríà ni ò jẹ́ yọjú, àbí kí lẹ rò?
Olóòtú. Olóòtú, tó bá jẹ́ òbí tí ẹ lè bà kọ́ máa ń lè ṣe sójà lásìkò yìí.
Àwọn kan ní ẹ tó bá ti like ẹ.
Ah, òótọ́ ẹbí ẹ mọ̀ gbogbo àdìsòwò ògùn. Ah, ṣé ìyá kan máa fẹ́ ẹ̀mí ọmọ ẹ̀ gamble tó mọ ọjà tó jẹ mọ́ ẹ tó dàgbà tó dé yẹn? Àwọn ẹ̀ lọ tó yẹ pé o ti mọ̀ pé wọ́n fi àwọn yẹn play game ní. Ẹ jẹ́ ká ṣe rí. Èmi ò lè sọ pé nǹkan ṣe join kò join o, ṣùgbọ́n mi lè force ẹ̀ ṣe nǹkan tó wà tọkùn ẹ̀ wá, ṣùgbọ́n ó risk, to be frank, ó risk because àwọn tó wà bẹ́ẹ̀ tó wà intelligent gan, wọn ò ní kankan ṣe sí. Ṣé àwọn recruit lọ́sẹ̀ fẹ́ máa recruit sẹ́kọ̀ ọmọ kankan, àwọn ẹ̀ máa fi front ìyàwó fẹ̀mí ọmọ ẹ̀ gamble, àbí táwọn ti àwọn tó jọ jẹ́ tọ́jú ńgbà kan náà pàrọ̀ àwọn èèyàn táwọn bá ń ṣe àwọn tiẹ̀ dà ó ti gbógun lọ. Wọ́n dẹ̀ ní wèrè èèyàn ló ń jà fún ìlú and láti wà very careful. Èmi ò blame àwọn tí ò ṣe o, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ náà wọ́n kọ̀ déédéé pé ṣé bí a ní mòpó kán recruit wọn náà, mòpó sáà sí láàrin ìlú báràkì náà, kán recruit àwọn mòpó sí sójà, wọ́n jọ máa ṣe àkọ́ máa kó wa kọ́ máa jọ ṣe. Kò ní kán máa fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ wéwu torí kò sọ ọmọ kan tó máa ní sense ìsìn tí a ní rẹ̀ tó mọ tó dúró dè lójú ọ̀nà. Irọ́ o, kò yí sí bẹ́ẹ̀ o.
Tinubu ṣèpàdé, ó ṣe ìpàdé pẹ̀lú àwọn olórí elétò ààbò ní Nàìjíríà. Nínú ìpàdé tó ṣe pẹ̀lú àwọn olórí elétò ààbò yẹn, ó sọ fún wọn pé gbogbo ọlọ́pàá tó wà lẹ́yìn àwọn bàbá olówó, lẹ́yìn àwọn èèyàn ńláńlá, lẹ́yìn àwọn gbajúmọ̀ àwùjọ tí wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn gẹ́gẹ́ bí escort, tí wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn gẹ́gẹ́ bí security, pé kí wọ́n lọ kó gbogbo wọn kú o. Ṣé solution nìyẹn?
Buhari náà ti ṣe kìnìyàn yẹn rí, olótù. Solution, solution, solution ni solution dẹ̀ tún kọ́. Ṣe rí àwọn ìjọba tẹ̀ ń wò yẹn, wọ́n ṣe máa ń ṣe nǹkan wọn, àwọn máa ń gbọ́ information jà wá lọ. This is official report from àwọn DSS. Ṣe rí ní tèmi rò ń bẹ̀ ni pé tó fi dá lẹ́gbẹ̀ẹ́ kan ni pé gbogbo àjọ orúkọ ló ṣẹ̀ sí àjọ ọ̀pájọ wà nú ẹ̀ nìkan jẹ́ pé wọ́n máa ní sójà 15 lẹ́yìn ẹ̀, ọlọ́pàá 10 lẹ́yìn ẹ̀, nǹkan ìlú yẹn kò wá ní ìkùn ẹ̀ bẹ̀ẹ̀ tí wọ́n náà bá wà ní pé ah, ẹ̀mí èmi ló máa save, àjọ wọn bá ṣe máa wá solution sí. That's number one.
Ṣé ẹ ṣe rò kófin yẹn lè múlẹ̀?
Mo ló ti fẹ́ múlẹ̀ ní Nàìjíríà ló ti fẹ́ múlẹ̀? Kò lè múlẹ̀ náà, kò lè múlẹ̀ tí ẹ lọ. Àṣẹ Buhari náà ti sọ bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta ń gbà yẹn náà tó work ni, kò lè work. Gbọ́dọ̀ ní ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní kéèyàn ṣòfin, àwọn kan ló máa carry òfin along with you. Tó wọn bá ti bá ẹ dá sí ẹnìkan jáwádé, wọ́n lè sọ̀rọ̀ ní wọ́n ló máa sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn kan ló máa ṣe. So tí mo kàn rí nìyẹn, òfin yẹn dá àjọ kájọ wà ní ìṣòro yẹn ni, ṣùgbọ́n òfin ò ní múlẹ̀. Another thing ni pé, olóòtú, tó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ Nàìjíríà, mo tún repeat ẹ̀ lẹ́ẹ̀kejì, òun ni pé kán sọ Nàìjíríà di regional country, kí north, west, south west, north, south east, everybody wà, kó wá jẹ́ pé ìjọba òkè dá máa control everybody. Ṣe pé irú yẹn ẹni tá a bá fẹ́ lù wá ló máa wà mẹ́ ńgbẹ́ pé tó fẹ́ Nàìjíríà lè díẹ̀ o. Mo rántí ìgbà kan tí mo wà ní mo ṣe business, odidi commissioner police ìfẹ́ dàpọ̀ state yẹn, ó dẹ̀ wá nọ́mbà mi káàkiri, ó ní bá ti wá sílé kí wọ́n á bá òun, òun máa fún mi ní káàdì. Kò sí ọlọ́pàá tí mo nà sí ní state yẹn, kò sí nǹkan tí mo lè ṣe wá ní kí n máa lọ. Ẹ wo orú àwọn kan yẹn, ẹ wo orú àwọn nǹkan yẹn. Ọ̀dọ́ mi ṣe ṣébù business o, ṣùgbọ́n ṣé mọ̀ pé ẹ tó máa ń lọ àwọn opportunity yẹn máa pọ̀ rẹpẹtẹ. Nǹkan tó mo sọ tí yẹn sìn, àwọn kan dẹ̀ suffer. Ṣebí ẹ wo oúnjẹ tí ò sí Nàìjíríà lé ní àwọn àgbẹ̀ olóko dání. A dẹ̀ ti sọ̀rọ̀ yìí sì ti pẹ́, wọn lẹ́ni kankan ṣe sí. Kí la fẹ́ ṣe? Regional government ló máa help ìlú yẹn lójú, tàbí kí anybody wà lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wo tí wọ́n bá ti ṣe nǹkan sí Nàìjíríà, bá máa tó 4 years or 3 years nígbà tá a wà yìí, ẹ gbàgbé ẹ. Ṣe bí Yorùbá lọ́wọ́ bẹ̀rẹ̀ bó ṣe rí, Ẹ jẹ́ káwọn ẹ̀yà tí àwọn èèyàn burúkú yìí wà kọ́ wá wọ bẹ̀. Báwo ló ṣe máa rí? Ó máa le díẹ̀ o. Òótọ́ mo sọ fún yín, torí Nàìjíríà ó ti worst, olóòtú, ó ti worst. Gbogbo táwa ò dàgbà bá wọn la máa rí sí. Kò sí bẹ̀rù Ọlọ́run mọ́. Kẹ́nìkan máa kàn déédéé dúbú èèyàn, kẹ́nìkan máa déédéé fi ọkọ àyàpẹ́ èèyàn dẹ̀ mú dání tí wọ́n ti gé tẹ́kẹ́. Nígbà yẹn tá a bá rí òkú lásán, a ò ní lè sùn fúnjọ́ 3. Abẹ́ ti gbàgbé ní, olóòtú, òkú èèyàn lásán ìfún mi tó sì yàn sí. Ayé ti yí padà, kọ́lọ́run kó ṣàánú wa ni.
Àmín.
Olóòtú.
Torí àsìkò wa, ọjọ́ yẹn ń lọ, ó kù bí ìṣẹ́jú 4 báyìí.
Bẹ́ẹ̀ni.
N tó máa ṣẹlẹ̀ rí, ọ̀rọ̀ àmọ̀ràn yín gan fún kó wá láti dáàbò bo kó wá. Ṣé mọ̀ pé a ti mọ̀ pé ètò ààbò ó ti bẹ́ẹ̀, ṣùgbọ́n oníkálukú, kí ni tó yẹ kó oníkálukú wa náà mọ̀? Ṣáàdúrà nìkan náà ni á lọ mọ̀ gbà tó bá di First, ṣe ni ká lọ sí àdádó ká là ń ṣèjọsìn mọ́jú mọ́ ọdún tuntun?
Àdúrà kẹ̀.
So kí ni àwọn nǹkan tó yẹ ká.
Ẹ wò ó, ẹ wò ó, olóòtú, a máa ń tanra wa jẹ pẹ̀lú ẹ̀sìn tá à ń sìn wọ̀nyí. Kí ló dẹ̀ fà á? Bíbélì ní àwọn èèyàn mi ṣègbé torí wọn kò nímọ̀. Nígbà tí Moses, táwọn ọ̀tá ń bọ̀ lẹ́yìn ẹ̀, àwọn Egyptians, òkun òkun wà wájú ẹ̀, ó fẹ́ máa ṣàlàyé, máa ṣàlàyé, Ọlọ́run ní dákẹ́ ẹnu ẹ, lóhun tó wà lọ́wọ́ ẹ, use what is in your hand. Yé rojọ́ wẹ́wẹ́, Ọlọ́run o, don't call me, use what is in your hand. Bible sọ fún wa pé pray and pray o. Bible ní watch before you pray. Wá nǹkan kan ṣe náà kó tó gbàdúrà. Òun gbàdúrà, Ọlọ́run fún mi lóúnjẹ òjò mi lẹ́nu, aláàmú wá rìn lórí fóònù ẹ̀, wá tún gbàdúrà. Ṣé kọ́ lọ́dọ̀ bẹ̀rẹ̀ àkànlọ́jà kó wá bẹ̀ ṣe ni? Agbábọ̀lẹ̀ mẹ́sìn ìlú yẹn púpọ̀ jù, tí mọ́ Christian, tí mọ́ àwọn ẹ̀sìn tó kù. A mọ ẹ̀sìn sọ́tọ̀, a ò mọ action lọ́tọ̀. Aṣọ ọmọ wọ̀ yìí sì máa gbàdúrà, Ọlọ́run fẹ́ wọṣọ fún mi. So gbogbo nǹkan yẹn, àdúrà ọ̀tọ̀ kọ́ fojú lalákàn ló fi ń ṣọ́rí kẹ́nìbọ̀dì ṣọ́rí ẹsẹ̀ ẹni tó jọ ń gbé àdúgbò tó ń wà, kí nǹkan ṣe kán monitor everything. Ẹ má fẹ́ lọ sí ẹ̀sùn ọdún kí wọ́n ti ń pè crossover. Ṣe rí ní tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà máa fọ́ ni o. Ṣe rí corona COVID-19 yẹn, ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà, fún gbogbo èèyàn lágbàáyé pátápátá, tẹ́lẹ̀ ọdún lọ́dún kankan. Ok, ṣé ẹ wàá bọ́lá sọ̀rọ̀ ńgbà yẹn? Ṣé Ọlọ́run ò gbàdúrà yín? Ṣe kú tọ́lọ́ ni kò risk láìfẹ́ tó kọ́ lọ gbàdúrà church kan, pásítọ̀ sọ̀rọ̀, tó bá kú, pásítọ̀ àrọ́ ọmọ ìjọ mi, pásítọ̀ ní security. Ẹ ẹ̀rẹ́rìn, òótọ́ ọ̀rọ̀ ni mo bá wọn sọ. Èmi àti ẹ̀hún lọ kí wọn àṣùbà ń dàjí, wọn á kọ̀ pẹ́ lójú ọ̀nà ni. Òótọ́ ni ẹ́, àwọn ọ̀nà á sí ẹ́, wọn á kí wọn ṣe lára ni. Ṣé àwọn abẹ tó yẹ àwọn ọmọ tó fi kalẹ̀ àtàwọn ìyá ẹ̀? So ẹ jẹ́ ká fi ọgbọ́n lólé ayé. Táwọn kan bá rí báyìí, ọgbọ́n lè máa ṣètókò ọgbọ́n ni o. Àwọn àfàdúrà tí ń dì bẹ́ẹ̀ kí wọ́n sọ pé àdúrà ní gbogbo nǹkan tó ń tàn yín o. Ọ̀tá yín ló ń tọ̀. Àdúrà ò lè ṣe gbogbo nǹkan fún yọ. Tó àdúrà ò lè bẹ kọ́lé, àdúrà ò lè ṣe káfíńtà, àdúrà ò lè ṣe télọ̀. Wàá gbàṣẹ lọ́dọ̀ télọ̀ wàá bẹ́ẹ̀ rán ni. Lóye yìí sì máa yẹ ká Nàìjíríà wa ṣe ń ronú yàtọ̀, gbogbo nǹkan làdúrà. No, it's not correct. Mo ń gbọ́ yín sà.
Ẹ ṣeun. Ọ̀dà ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ pé nọ́mbà yín fáwọn
Orúkọ mi ò yí padà, Prophet Fẹ́mi Wahab lèmi jẹ́. Nọ́mbà mi +34698256, +34698256. YouTube wa bá fẹ́ gbọ́ oríṣiríṣi àmọ̀ràn àtàwọn àdúrà oríṣiríṣi, Prophet, ẹ máa lọ sí ẹ Believer Citadel TV, Believer Citadel TV. Dáadẹ́ fẹ́ wo lọ sí gbogbo program àti bẹ̀bẹ̀ yẹ kẹ lọ sí Google, kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab síbẹ̀, máa rí oríṣiríṣi program àti àbẹ̀bẹ̀ yẹ kẹ ó pọ̀ rẹpẹtẹ tẹ́ni máa gain many things níbẹ̀. Ọlọ́run ní fi wá sílẹ̀ ní orúkọ Jésù, àmín.
Àmín. Ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Nọ́mbà yín, torí ẹni tó bá tún fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ tún tún pè sá.
+34698256, WhatsApp number àti direct number, the same náà ni.
Ẹ ṣeun o fún àlàyé yín. Ẹ̀yin èèyàn wọ̀rọ̀ rèé, ẹ jẹ́ á gbámọ̀ràn, ká sì gbọ́ kìlọ̀, ká sì ṣọ́ra ṣe lásìkò yìí. Àsìkò ewu láwa yìí o, Olúwa yóò kó wa yọ kúrò nú ẹ̀. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.